Ní ọ̀gá wa, director wa, K Káyọ̀dé Adébáyọ̀.
Ẹ̀yìn ìyàwó ní mẹ́ni wọ́n á jọ pẹ́pẹ́pẹ́.
Àwùjọ gbogbo nǹkan rere tó wí ìṣara ẹ̀.
Kábàámọ̀ pé òun ṣèyàwó.
A ò ní rógun ìbànújẹ́ nínú ilé wọn.
Gbogbo nǹkan tó ń da ìyàwó rú, kọ́lọ́un bá mi bá wọn wí.
Ọlọ́run á túbọ̀ fi adùn sínú ìgbéyàwó wọn. Á ti rí adùn díẹ̀ bọ́, adùn tó pọ̀ rẹpẹtẹ.
Kilarigbo TV, shout out to you. God bless you for supporting industry.
Ọmọ wọn náà ní gbẹgbẹ tọ́lọ̀ original kàyéfì trouble maker wọ́n máa bá tàdé ọmọ àtòríṣe evangelist Lanre kì í ṣe ìníṣẹ́ ó ti pẹ̀pẹ̀ gan ni.
Ọlọ́run á fún wọn lọ́mọ gidi, ọmọ alálùbáríkà lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Allwell Adémọ́lá, eléré orí ìtàgé ni mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àti olùdarí eré. A wà níbí báyìí fún ìgbéyàwó Káyọ̀dé Adébáyọ̀ tó jẹ́ olùdarí eré bíi ti tèmi. Tẹ́ bá rí ìmúra mi, ẹ rí pé ìmúra ọkùnrin ni mo mú, nítorí pé ọkùnrin ọkùnrin crew ló ń ṣe nǹkan lẹ́nìí. A dẹ̀ ní láti support èèyàn tuntun wa. Ẹ̀yìn ìyàwó ní mẹ́ni wọ́n á jọ pẹ́pẹ́pẹ́. Àní báyé péjọ lẹ́nìí tá a bá wọn yọ̀, àní péjọ bá wọn sunkún.
I wish ẹ well, I wish ẹ gbogbo nǹkan rere tó wish ara ẹ̀ kọ́lọ́ba adílé wọn mú.
Àwọn obìnrin náà ẹ̀yin a máa tún pàdé. Àwọn dádì ẹ, àwọn ọ̀rẹ́ ẹ, àwọn mummies.
Orúkọ tèmi ni Victor Oyebode, aka Boy Alinko, Papa Jasco and Company. Of course, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé Ọlọ́run ò dá ọkùnrin nìkan, ó dá ọkùnrin, ó dá obìnrin, akọ àti abo. So a wà níbí lẹ́ni all stars wedding ni o, àwọn star yapa síbi industry wedding lélẹ̀. Of course, we love ourselves, we carry ourselves along everywhere we go, and that's what we do right here in this great event. A whole lot of stars, as you can see, and also myself, Boy Alinko, standing out here.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe rí background, ẹ ti rí àwọn èrò tó wà níbí, ẹ máa mọ̀ pé nǹkan kan ń búyọ ń bí ilé ni, nǹkan kan ń ṣẹlẹ̀ ń bí ilé ni. Ìgbéyàwó là ń ṣe, wedding là ń ṣe, nǹkan tí everybody ń gbàdúrà kó ṣe nìyẹn. Every responsible man, every responsible woman wants to experience a day like this. One of our most prolific, most creative director tí mo ti bá ṣiṣẹ́ in the Yorùbá Nollywood industry ló ń ṣe wedding lénìí, ẹni tí orúkọ ẹ̀ ń jẹ́ Káyọ̀dé Adébáyọ̀. Yes, with all he has been doing and with all the marks he has been given in the industry, it is good that kò ní irú nǹkan báyìí lẹ́ni, because there is a saying that for behind every successful man there is a woman. Kayode has always been successful. Today is another day that we are adding to his success, pé ó máa ní obìnrin lẹ́yìn. So inú wa dùn tó bá dé bá rí bẹ́ẹ̀ náà ti ní gbogbo àwọn tó wà níbí lẹ́ni. You have seen different kinds of faces, calibers of actors that you know in Nollywood, friends and well-wishers even outside Nollywood tí wọ́n wà níbí lẹ́ni. That is to show you that Kayode has been an amiable person. Kayode is a charismatic person. Kayode is a man that is lovable and he has followership all across the industry and even outside the industry.
Láìtàn jẹ́wọ́ láìké ọmọ àdúgbò Ọlámilé Mílíọ̀n. A wà níbi wedding Káyọ̀dé Adébáyọ̀, ó ti yé iná níkẹjà, àti jẹ́ àti mú ké ó pọ̀, àlùbáríkà kò ní bàjẹ́ yìí tiwa, ó pọ̀, one love, ọmọ àdúgbò ló sọ bẹ́ẹ̀ ẹ bóyá máa jẹ́ nìyẹn.
So I'm here to support my brother, my friend, my boss, a colleague, a good man. And I wish him happy married life.
Alága kíákíá ọmọ tí ìyá.
Of the entire members of the family and from all our hearts, greeting to you in the name of Almighty God. We are happy that one I choose a helpmate for our dear son, Michael. And since the death of the righteous man are ordered by the Lord, he leads our son to your family and your dear daughter, Funmilayo. See this most humbly and respectfully for the approval of their lordship and ask for your blessing in their marriage. Our prayer is that their life will be complementary to each other, full of joy and sources of pride to our two God-fearing families. We pray that their future your family and ours will be united together in an everlasting bond of friendship and happiness. Your most sincere.
A wá ṣe àjọyọ̀ ìgbéyàwó Káyọ̀dé Adébáyọ̀. Lágbára Ọlọ́run, ó máa dúró, máa digba fún lórúkọ Jésù. Kò ní kábàámọ̀ pé òun ṣèyàwó, obìnrin àbíró, ọkùnrin àbíró lórúkọ Jésù.
Sọ́bìnrin lẹ́yìn ni, sọ́bìnrin ni ẹ̀wọ́n láyọ̀ ọkùnrin. Ẹ̀wọ́n láyọ̀ ọkùnrin. Ọmọ ẹ̀fẹ́. Fẹ́dà. Ṣé wà lára wọn? Ṣé wà lára wọn? Ẹ fẹ́dà. Ọkọ àti ìyàwó dà. Fẹ́dà. Ọkọ àti ìyàwó dà. Ọkọ àti ìyàwó dà. Ọkọ àti ìyàwó dà. Ọkọ àti ìyàwó dà.
Ẹ bá ti jọjọ́ òfò olórí ibú rẹ̀ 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 orí ẹ̀ dàrú, orí ẹ̀ dàrú. Orí ọjọ́ yẹn dàrú.
In 2020, Lion and Kayode. Oh my God, thank you.
Abe, where my money? Abe, I catch you today, my money, Abe.
Ẹ̀yin ìdílé tọ̀jẹ̀ wá bí ẹ bá tàwa ní rẹ̀ kéré. Ẹ jẹ́ kókó àti ìyàwó bàbá yóò wùyà. Ẹ̀yin photographers. Ẹ̀yin olùyà. Ó lè wá mú mástà láti bí. Ẹ̀yin photographers.
I catch you today, my money, Abe.
Allow them to dance. Allow them to dance.
Ẹ̀yin obìnrin, ẹ ṣì dúró, all the ladies, wait, all the men, go and sit down. Ìyàwó, ọkọ àti ìyàwó.
Orúkọ tèmi ni Dáúdà Sulaimon, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Gida Bless. Lẹ́ni a wà ní wedding ọ̀gá wa, director wa, K Káyọ̀dé Adébáyọ̀ Alubarika. Òun gangan ni CEO Alubarika Crew. Lẹ́ni wedding ẹ̀ là ń ṣe lẹ́ni, and so far so good. Ó sì gbogbo ẹ̀ ń lọ létòlétò. Àwọn tó yẹ kó mu nǹkan wọ́n rí nǹkan mu, àwọn tó yẹ kó jẹun náà rí nǹkan jẹ. Gbogbo ẹ̀ náà ń lọ, kò síjà, kò sí wàhálà, gbogbo ẹ̀ ń lọ létò.
Ó yẹ kúrò lójú agbo, òun lè ṣe.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, please come and sit down, please.
Ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó yẹn máa bọ̀ dẹ́ tẹ̀lé wá bridal train. Ẹ wá dúró báyìí. Ẹ̀yin ọ̀rẹ́ yẹn, ẹ̀yin tẹ̀ ń ṣe owó yẹn. Now, after the spelling of love, how are you? How are you? Kò ṣe fọ́ ọ̀rẹ́ mi ló gbọ́dọ̀ kọ́kọ́ má rí o. We're going to be spelling love. L O ẹ ti ẹ̀ sọ̀rọ̀ ajé ẹ̀ lọ́kọ ẹ̀ tún sọ̀rọ̀ ajé ẹ ṣe wọ́n bá ẹ ṣe báyìí nígbà tó fẹ́ fi kọ́. Ah. B A E yéé ẹ ọlọ́mọ lọ́kùnrin kú o, ọlọ́mọ lọ́kùnrin o, ọwọ́ méjì ò lè ka ilé ìfowópamọ́ wọ̀ yìí. What is your name? Yẹmi òkú oríire súnmọ́ bí à ara ò sábàrà ọwọ́ lórí òkú. Ẹ ìjọ ọ̀nà máa tọrọ mi lọ́wọ́ àwọn fámìlì wa. Láìpẹ́ ilẹ̀ máa tọrọ mi. Mi ò fẹ́ àṣẹ àṣekókòródò kẹ́kẹ́ ẹ̀kọ́ ká ẹ lẹ́nu o. Kò ṣe ètí máa ṣe ẹ̀kọ́ tó máa ní kí òun lẹ ṣe ṣúkẹ́ṣúkẹ́ tó máa ní kí bẹ̀rẹ̀ sí bá kí wọ́n lù gbàkúgbà mi ò lẹ́mi o. My congratulations, àárẹ̀ alẹ́ ìbátí kò lọ fún mi nọ́mbà ẹ. Ladies and gentlemen, ọkọ àti ìyàwó ti wà ní orí ìjókòó báyìí. Hey, òṣà ńlá ti wọlé. Ladies and gentlemen, my brother from another mother, ẹ̀gbọ́n mi àtàtà tó jẹ́ pé ohun yẹn ó wà bẹ́ẹ̀ látàyè let's go there, ó sì wà. Gbogbo ẹni tó bá wà fún òun ò fẹ́ kó rí òun burú. Ẹ ti àkọ́kọ́ bá mi ṣe kí ni ẹ pàtàkó fọlọ́wọ́ ọba tó fẹ́ kó rí ẹ burú, tó fẹ́ kó rí ọmọ ẹ burú, tó fẹ́ kó ẹ tó rí ẹ ṣe orí ẹ lòmí ìfẹ́ wò yẹn wọ́n ní ọlọ́mọ ìjà sórí. Oṣàdúrà tí bàbá ló máa wọ̀ gbà orí ló fi ṣe pé bàbá náà ló máa jẹ́ àmọ́ lẹ́yìn gbogbo ara máa ṣoríire orí wa ó máa tún ṣe lẹ́yìn. Ladies and gentlemen, àtúnṣe ní bíbí láti tẹ̀lé wa.
Mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi lé 2020 yẹn, Káyọ̀dé Adébáyọ̀, òun pẹ̀lú ìyàwó ẹ̀. Mo gbà ládùúrà wípé Ọlọ́run á ṣe kíni, á fún wọn ní èrè ìgbéyàwó ọmọ.
So màá rọ àwa táwa ń bí gbogbo ẹ̀yin tẹ́fẹ́ nú àtúnṣe lówó, tẹ́fẹ́ kó wà ní sí pé inú ọ̀nà àtúnṣe lówó, ẹ fọkànbalẹ̀, ẹ pè ṣẹ́wó kẹṣẹ́ owó.
Àtúnṣe òkọjú eléyìí ṣe kó lórí tó gba iṣẹ́ méjì lọ́kọ̀ is here, a máa ṣe fàájì mọ́jú. Right about now, I'm going to be inviting ẹni tí ojú ẹ̀ tí ó tó tó wà ń bẹ̀ gbà táwọn méjèèjì tí wọ́n ríra wọn he kó tó ní pé Káyọ̀dé ṣòro ṣúùtù ìyàwó ẹ̀ káwá rí ìta rí. Ladies and gentlemen, if your hands are not busy, ẹ bá mi fún Bílítì ní àtẹ́wọ́.
My name is Billy T, aka Oyetiji Olawale. Enough respect to all the elderly ones here. All protocols are duly and accurately observed. Ọ̀rẹ́ Káyọ̀dé Adébáyọ̀ ni mo jẹ́. We are also colleagues. Yeah. I'm a theatre practitioner as well and also a musical artist. Now we want to do the toast. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé drinks wá sókè. Your drinks in your cup, please, with due respect. Ẹ jọ̀ọ́, àṣẹ mi kọ́, àṣẹ Ọlọ́run ni. Then we are here and we're supporting this beautiful couple here. Let's toast to good life and let's toast to happy married life for the both of them. For the both of them, rather. God bless you. God bless you. God bless you.
Cutting of the cake. Cutting of the cake. What of you? Hey, come on. What of you stand up? Come and cut the cake. All right, right about now. We're going to be cutting of the cake. And it's going to be administered by no other person.
A fẹ́ gbé òrùka lé ọkọ ìyàwó lọ́wọ́. Ọkọ ìyàwó, a fẹ́ máa bi ẹ́ ní question kan. Ṣé ní òtítọ́ àti ní òdodo ni o fẹ́ràn ìyàwó rẹ?
Òtítọ́ àti òdodo, mo fẹ́ràn ìyàwó mi.
Ọkọ ìgbéyàwó lè ní sí ọwọ́. Ó ga jù. Ní orúkọ Ọlọ́run Ọba tí ó ní ayé tí ó ní ọ̀run pẹ̀lú.